Àwọn àfáà wa àkọ́kọ́ làwọn sàábẹ̀ Ànábì Muhammad.
من أحسن الظن في الله الكريم وفي
Àwọn tí wọn ò lọlé kéwù míì juwájú ànábì lọ. Ló jẹ́ yòǹbó ẹ̀ fẹ́ ní mí lára.
رسولي كان مكتوبا من الشرفاء. رسولي كان مكتوبا من الشرفاء.
Àwọn tó ṣe pé wọ́n là ànábì sọ báyìí. Tí wọ́n máa jòkó wájú ànábì títí ràárọ̀ yìí fún wa pé wọ́n ń sírí òkè.
Wọ́n ń sírí òkè.
Wọ́n máa dorí kodò bí ìgbà tí ẹyẹ tó bá bà lórí igi tí ò lè sírí báyìí ni.
Allahu Akbar.
من أحسن الظن في الله الكريم وفي رسوله كان مكتوبا من الشرفاء.
Rasulihi.
رسولي كان مكتوبا من الشرفاء.
Gbogbo ẹni yòówù
Gbogbo ẹni yóò wù.
tí ò bá ti ron tí ò dáa nípa Ọlọ́run.
Tí ò dá ń bọ Ọlọ́run.
Tó rò dáadáa pé ọba àwọn ọba dáadáa ni.
Ọba dáadáa ló bá wọn.
Tó sì mọ̀ pé ànábì Muhammad
Sallallahu alaihi wasallam.
ẹni rere ni.
Ẹni rere ni.
كان مكتوبا من الشرفاء.
Tí ọkàn rẹ̀ tí ò gún sànábì.
Tọkàn rẹ̀ ògùn sànábì.
Ẹni tọkàn rẹ̀ ò gún sọ́nà. A tún wá la ọkàn rẹ̀ dákẹ́ wò mí dáadáa. Ẹ gbọ́dọ̀ wò mí bá lálẹ́ yìí.
رسولي كان مكتوبا من الشرفاء.
Wọ́n tún wá dákọ̀ ànábì kò yín mú. Kò kátìrà níbi tí ó rí àlébù ànábì.
Sallallahu alaihi wasallam.
Gbogbo ohun tí yẹn mú jẹ́ láyé tó bá yẹ ka ọ̀rọ̀ débi pé ànábì ò dáa lọ́dọ̀ òun.
Ó jẹ́ láyé. Allahu Akbar.
Ó ti ṣàgbákò.
Ó ti sàgbákò. Nǹkan ti ṣe.
Jàmá. Èèyàn ṣe túlé débi tí ó rí àṣìṣe irú ànábì.
Sallallahu alaihi
Ẹ bá yòówó rẹ.
من أحسن الظن في الله الكريم وباب المصطفى فله.
Gbogbo ẹni náà.
Gbogbo ẹni náà.
Ẹ gbọ́ tó fẹ́ràn wọn sàábì ànábì.
Tó fẹ́ràn àwọn sàábì ànábì.
Sẹ́ẹ̀mí ní bàbá sí mo ní mọ́ ọ̀nà bí. Ló jẹ́ ní àwọn ọmọ kéwù àkọ́kọ́. Tí wọ́n di àfa àgbà fáwa.
Wọ́n dà fún àgbà fáwa.
Àwọn tí wọ́n bá ànábì báyìí.
Wọ́n bá ànábì báyìí.
Wọ́n sì gba ọ̀rọ̀ lẹ́nu ànábì.
Ọ̀rọ̀ lẹ́nu.
Wọ́n jọ jagun ní ẹlòmíì ò lọ́wọ́ mọ́ nítorí ànábì. Torí Islam ẹlòmíì ò níyàwó mọ́.
Níyàwó Allah.
Wọ́n pa mọ̀lẹ́bí ẹlòmíì rẹ̀. Ẹlòmíì gba ọgbẹ́ tí ò san lọ́jọ́ kú rẹ̀.
Allah.
ومن أحب صحاب المصطفى فله.
Ẹni náà tó bá fẹ́ràn àwọn sàhábà nábì.
Ẹni náà.
له جنات عدن.
Mabruk.
يرى في ظلها غرفا.
Ẹ bá wo ẹ̀dá kù.
جنات عدن يرى في ظلها غرفا.
Tó fẹ́ràn àwọn sàhábà. Èèyàn bẹ́ẹ̀ dákun. Ẹ má kẹ́ ọ débi tí ò dáa.
Allahu Akbar.
Ẹ ti fẹ́ kẹ́ ọ débi tí ò dáa.
Kéde tí ò
Bẹ́ẹ̀ bá kẹ́ ọ débi tí ò dáa kò ní pàdé Ọlọ́run dáadáa.
Allahu Akbar.
Ẹ má kẹ́ ọ débi tí ò dáa.
Wọ́n kéde bẹ́ẹ̀.
Àwọn tá a tó ká sọ àléébù wọn.
Allah.
Àwọn tó kọ́ kalẹ̀ kí wọ́n rìgírẹ́tì ẹ̀.
Allahu Akbar.
من أحب صحاب المصطفى فله.
Ẹ má jà kẹ́ ọ débi tí ò dáa.
Wọ́n jà kéde bẹ́ẹ̀.
Jẹ́mọ́ bá ti wà ẹni náà. Tá lè kọ̀tà tí ó kọ̀ àléébù bàbá rẹ̀.
Ayẹyẹ.
Bàbá àwọn oyin mu tí wọ́n yí mọ́lẹ̀ ni.
Wọ́n jí wọ́n lè ní. Àwọn ọmọ gbé lójú kọ́tà ní.
Ee.
جنات عدن.
Pẹ̀lú kọ̀tà bàbá rẹ̀ tó ní máa ń nà yá àwọn.
Ó ní wọ́n á nà yá wọn.
Bàbá Ntọ́ tó kù tí kú dà ti máa kọ ọ̀rọ̀ òkú pé báyìí lòkú ṣe.
Ọ̀rọ̀ òkú.
Ta ló kọ ní pé bàbá àwọn olùyà ń pa?
Ta ló kọrí? Àbí ń fò gànà?
Ntọ́fẹ̀lẹ̀ mú wa tá à ń fà sílẹ̀ òbí wa pamọ́ ẹ̀ tú àṣírí sábẹ́.
Allahu Akbar.
جنات عدن يرى في ظلها غرفا.
Nínú tẹ̀lé àbá mi.
ومن يكن باغضا فيهم فإن له
Gbogbo ẹni náà tó bá yẹ éèjì àwọn sábẹ́.
Bẹ́ẹ̀ni, tó kórìíra wọn.
Wọn ò yọ ẹnìkankan lẹ̀ tó kórìíra wọn.
Wọn ò yọ. Tó kórìíra wọn.
Tó kórìíra wọn mo sọ.
Tó kórìíra wọn.
نار الجحيم ويضحي باكيا أسفا.
Èmi ò ní wíyìn òwe náà lẹ́ kéwú.
فيهم نجوم الهدى.
Àwọn ìràwọ̀ tá a fi mọ́lẹ̀ lónìí, àwọn ní ẹgbàá rẹ̀ ti lára Nàbí Muhammad.
Ta ìmọ́lẹ̀ lónìí.
في كل مظلمة.
Gbogbo tí ń jókòó ayé, àwọn náà tàn mọ́lẹ̀ sí.
Ń jókòó ayé. Àná ta ìmọ́lẹ̀ sí i.
Ìwé ìbẹ̀ tí ẹ pín nídà tó gé méjì dédé.
Ó gé méjì déédéé.
والله حسبي فيما قلت وكفى.
Ó ní mo kẹ́ tí mo sọ lé. Ọlọ́run ti tó mi.
Ọlọ́run ti tó mi.
والله حسبي فيما.